Daddy, where is the dance? Ijó ọpẹ́ yẹn dà á fẹ́ rí. Ó yá, ijó ọpẹ́ rèé. Ijó yẹn dà, ijó yẹn dà, where is the dance? Yóò ṣe níjó. Okay. Let's your laughter of joy. Ẹ̀yin ò ṣe níjó. Pastor Peter, ẹ ò ṣe níjó. Olúwa pa yín lẹ́yìn ayọ̀, ẹ ò ṣe níjó. Ó yá, mùkúlùmùkẹ́ máa jó fọlọ́run mi. Ẹni máa lọ lẹ́yìn mùkúlùmùkẹ́ máa jó fọlọ́run. Ó yá, mùkúlùmùkẹ́. Mùkúlù. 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 Àwọn kan máa fẹ́ sọdá. Ẹbí ìhólẹ̀ tó mára ìjọ. Àwọn kan jẹ tẹ̀mí bọ́. Ògbógbó tó jẹ́ bàbàrà fún wọn. Wọ́n fi ṣàrà fẹ́yìn. Àánú ni dádì, ẹ̀rọ àánú gbà ní. Ẹ̀rọ àánú gbà ní. Tí ẹ̀rí làwọn kan rí. Pásítọ̀ Peter, ṣùgbọ́n àánú tí ẹ̀rí gbà wọn kò rí gbà o. Àyè ọpẹ́ tún yọ láti ẹ̀ ṣe. Thank you, Lord, thank you, Lord, thank you, Lord. Àyè ọpẹ́ yọ o. Ẹ ṣé o, àyè ọpẹ́ padà yọ. Ẹ ṣé àyè ọpẹ́ yọ. Ẹ ṣé àyè ọpẹ́ yọ. Ẹ ṣé àyè ọpẹ́ yọ. Ẹ ṣé o, àyè ọpẹ́ padà yọ. Ohun rere ló mú tẹ̀yìn wá. Ohun rere ló mú tẹ̀yìn wá. Ó lé ikú wọgbó, ó lé àrùn wọlé o. Dádì, ó sọ wá lójẹ́ ìdájọ́. Ohun rere ló mú tẹ̀yìn wá. Àbẹ́ náà ni. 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 Kò sí rárá. Igwe. Kò sí bàbá bí rẹ̀, kò wá sọ́lọ́run bí rẹ̀. Igwe. Ọba ńlá, ọba tó ga. Èdùmàrè ọba tó ga. Ọba ńlá, ọba tó ga. Èdùmàrè ọba tó ga. Igwe, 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 Àmọ́dún lórúkọ Jésù. Congratulations, sir.
Congrats, sir. Congrats. Long life.